Obìnrin tẹ́ ń wò yìí, òun ló ní ilé ọmọ méjì, ó sì ní ojú ara méjì bákan náà. Kí ni mo sọ? Ó ní ilé ọmọ méjì, ó sì ní ojú ara méjì bákan náà. Evelyn Miller jẹ́ ọmọ bíi orílẹ̀-èdè Australia ní ìlú kan tí wọ́n ń pè ní Queensland. Evelyn ò tiẹ̀ mọ̀ láti ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ wípé méjì ní ojú ara tóun ní, méjì ní ilé ọmọ tóun ní. Ǹjẹ́ báwo ló ṣe mọ̀? Àwọn kí ló fi ojú ara àti ilé ọmọ yìí ṣe? Ẹ máa tẹ̀lé mi ká lọ. Èmi àràmàǹdà ọkùnrin ni àjorúkọ bí àgbàlagbà òòṣà, èèyàn tí ó fara tàbàtì àlàpà. Ẹ pé mo ní kó dúró tìfura tìfura, nítorí pé ayé ní kọ̀rọ̀, àràmàǹdà ń bẹ lókè èèpẹ̀. Ǹjẹ́ báwo ni ọ̀rọ̀ Evelyn Miller ti jẹ́? Ọgbọ́n wo ló dá sí? Kí ló ṣẹlẹ̀ sí Evelyn Miller? Ẹ bá mi share fídíò yìí, ní pàtàkì jùlọ ẹ subscribe sórí YouTube channel mi. Ọ̀fẹ́ ni o, kò bá owó dí rárá. Báwo ló ṣe jẹ́? Ọ̀nà wo ló gbà ṣẹlẹ̀? Ẹ máa bá mi ká lọ. Evelyn Miller, nígbà tó pé ọmọ 20 ọdún, òun ló fura wípé ẹ̀ẹ̀mejì ni òun máa ń ṣe nǹkan oṣù. Ó sì rí wípé ihò tí ó wà lára òun ó yàtọ̀ sí ti àwọn obìnrin ẹgbẹ́ òun. Ó sọ fún ìyá rẹ̀, wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn. Nígbà tí wọ́n dé ilé ìwòsàn, àwọn dókítà ṣe àyẹ̀wò sí ara rẹ̀, wọ́n sì rí wípé ojú ara méjì àti ilé ọmọ méjì ló ní. Nígbà tó pé ọmọ ọdún 23, ó bẹ̀rẹ̀ iṣẹ́ aṣẹ́wó, ó sì bẹ̀rẹ̀ sí ní rí owó pẹ́pẹ̀pẹ́. Ṣùgbọ́n nígbà tó yá, ó ní òun fẹ́ yí ọ̀nà tó ń gbà rí owó sókè. Ó pọ́n òkè rajà, ó sì bẹ̀rẹ̀ sí ní ya fíìmù ìbálòpọ̀ tí a mọ̀ sí. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ya fíìmù ìbálòpọ̀ yìí, láàrin oṣù kan, Evelyn Miller máa pa tó owó tí ṣe US$75,000. Evelyn Miller di olówó, ó sì jẹ́ ọ̀kan pàtàkì láàrin àwọn obìnrin tí wọ́n ní owó jù. Láìpẹ́ láì jìnnà, Evelyn Miller ní ọkọ. Ọkọ rẹ̀ ò dá dúró pé kó má ṣe iṣẹ́ kárùwà, iṣẹ́ aṣẹ́wó tó ń ṣe o. Ó ń ṣe iṣẹ́ aṣẹ́wó bákan náà, ó sì tún jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ̀ ọkọ rẹ̀. Evelyn Miller ti bí ọmọ méjì, ó sì ní ọkọ. Ǹjẹ́ báwo ló ṣe ń ṣe ojú ara méjì àti ilé ọmọ méjì yìí? Àwọn dókítà tilẹ̀ sọ fún wípé ó láǹfààní láti gbé oyún méjì lẹ́ẹ̀kan ṣoṣo, ṣùgbọ́n Evelyn Miller kò fẹ́ gbìdánwò èyí látàrí wípé ó ní ẹ̀mí òun sọ fún un pé ó lè yíwọ́ mọ́ òun lọ́wọ́. Ọmọ ẹyọ kan, oyún ẹyọ kan, òun ni Evelyn Miller máa ń gbé lẹ́ẹ̀kan ṣoṣo. Èyí tó wá jẹ́ kàyéfì bẹ̀ ni wípé inú ojú ara méjì yìí, ìkan wà tó yà sọ́tọ̀ fún ọkọ rẹ̀, ìkejì ni ó fi ń ṣiṣẹ́ òòjọ́, tó fi ń ṣiṣẹ́ aṣẹ́wó, tó sì ń lò láti fi ya fíìmù ìbálòpọ̀. Nínú àlàyé tó ṣe, ó ní ojú ara méjì yìí, nígbà tóun bá ní ìbálòpọ̀, ó ní ìgbádùn tó máa ń wà níbẹ̀ ó yàtọ̀ sí ara wọn o. Ó ní èyí tó jẹ́ pé bóun bá ní ìbálòpọ̀ níbẹ̀, òun máa ń gbádùn ara òun dáadáa, ìyẹn ló wà fún ọkọ òun. Ìkejì lòun fi fún àwọn kọ́sítọ́mà òun, ìkejì lòun fi ń ṣe fídíò ìbálòpọ̀ káàkiri. Ó ní inú òun ò bàjẹ́ bí Ọlọ́run ṣe dá òun o. Kódà òun máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun ní ojú ara méjì àti ilé ọmọ méjì, látàrí wípé pẹ̀lú bí Ọlọ́run ṣe dá òun tóun yàtọ̀ sí àwọn obìnrin yòókù yìí, òun ti di olówó tabua látara ojú ara méjì tóun ní. Ǹjẹ́ ẹ̀yin fẹ́ mọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ àràmàdà káàkiri àgbáyé? Ẹ má gbàgbé o, ẹ follow mi, ẹ tẹ̀lé mi, ẹ bá mi share fídíò mi, ẹ drop comment sísàlẹ̀ kí n mọ ohun tẹ́ ẹ ní lọ́kàn nípa arábìnrin tí ń ṣe Evelyn Miller. Ẹ bá mi subscribe sórí channel mi. Tí nígbà mìíràn tá a tún máa pàdé, èmi àràmàǹdà ọkùnrin ni o, àjọrúkọ bí àgbàlagbà òòṣà, èèyàn tí ó fara tàbàtì àlàpà. Ẹ pé mo ní kó dúró tìfura tìfura, nítorí pé ayé níkọ̀rọ̀, àràmàǹdà ń bẹ lókè èèpẹ̀.